Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti nìyí tó ní gbogbo ayé, orúkọ rẹ ti nìyí tó. Ọlọ́run sọ fún wa pé gbogbo ẹgbẹ́rún Olúwa báyìí o, bàbá wa ló rán wa ń ṣe yìí o. Bàbá wa Professor Emeritus Banji Akíntóyè ní ká sọ gbogbo pẹ̀lú pé òun Olúwa ṣe jáde sí wa pé gbogbo àwọn obìnrin rere, àwọn obìnrin tó ní tara ọmọ, àwọn obìnrin rere nílé ọkọ, lẹ́dẹ̀ẹ́ ọkọ tàbí ó jẹ́ opó, tí ẹ ṣe ẹjọ́ bí tẹ ẹ bímọ, ọjọ́ tẹ ẹ bímọ, kẹ́ ẹ rò ó pé ọjọ́ yẹn jẹ́ ikú ayé ádá ìyè àti ayé lẹ wà. Ẹ dẹ̀ ní ìrora lórí àwọn ọmọ. A rí pé àwọn ọmọ yẹn ni wọ́n ń gbé tí wọ́n ń pa wọ́n, wọ́n tún ń pa ọkọ. Opó ti pọ̀ jù, opó obìnrin ti pọ̀ jù. Àwọn obìnrin dẹ̀ ní ìrora tó pọ̀. Olúwa ní bó la ṣe sọ pé ká ní àwẹ̀ ọjọ́ 3. Àwọn obìnrin rere ni o, àwọn obìnrin tó ní ìtara kan lọ gbàwẹ̀ ọjọ́ 3, Monday, Tuesday, Wednesday, or Thursday, Friday, Saturday, Friday, Saturday, Sunday, or bẹ́ẹ̀ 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 lọ, kó oṣù June kó tó parí. Àwẹ̀ ọjọ́ 3 tó bá possible, tó bá lẹ́yìn ẹnìkan tẹ́ ẹ̀ mú ara yín tó dọ́là sọ pé ibi tí ẹni méjì mẹ́ta máa gbé wà, ká ẹ gbàdúrà dáradára. Àwọn fún ìrànlọ́wọ́ Ọlọ́run tẹ́ ẹ sì máa lò tẹ́ ẹ fi gbàdúrà yẹ. Èyí ni ọ̀rọ̀ ìròyìn eré tá a mú tọ̀ yín wá o. Ẹ má ketí ikún sí o. Ẹ ká bẹ̀rẹ̀ láti June 1, ká bẹ̀rẹ̀ sí àwọn obìnrin ni o. Ẹ̀yin obìnrin, mo bẹ̀ yín, ẹ̀yin obìnrin rere, ẹ gbàdúrà yìí dáradára, tọkàntọkàn, dáradára o. Gbogbo ìkólọ tí ẹnìkọ̀ọ̀kan, Olúwa dá padà. Olúwa yóò sì gbọ́kàn.